Tí ó ṣe bí ọ̀kìn ò sí nígbó. QH Radio ní bàbá wọn. Irú kan ò sí láwùjọ òkúta. QH Radio ta lẹ́nu. QH Radio nílùú Accra ní Ghana sí gbogbo àgbáyé. Ètò àṣà lóríṣiríṣi àwa ní bàbá. Eré ìdárayá àwa ní bàbá. Ètò ọ̀rọ̀ òṣèlú kan àwa ní bàbá. Ìròyìn àsìkò sẹ́ àwa ní bàbá. Kápolówó ọjà kó tà wàrà àwa ní bàbá. Ẹyẹ tí ó ṣe bí ọ̀kìn ò sí nígbó. QH Radio ta lẹ́nu. QH Radio òkè òkè ní tiwa.
Ǹjẹ́ ká kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ tún kú dédé àsìkò ilé ẹ̀kan sí i ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. A kí yín lọ́tún, a kí yín lósì, a dẹ̀ kí yín ní gbogbo àyíká yìí, gbogbo ibikíbi tẹ́ ẹ bá láǹfààní àti máa tẹ́tí sí wa. Ṣe rí wọ́n ní bí ọ̀rọ̀ ò bá tí ì parí, àní mú ẹnu kúrò ń bẹ̀ o. Before kó tó di pa lọ rárá rárá, ẹ jẹ́ kí n kọ́kọ́ congratulate gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa, kí n kọ́kọ́ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans QH Radio. Mo máa sọ pé ẹ jọ̀ọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ara yín. Ṣé ìgbé tẹ́nìkan bá ṣe nǹkan kan fún wa tó dáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa sọ pé gbogbo ẹ̀yin fans wa, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún. But this time around, ọwọ́ yín gangan náà láti fẹ́ dúpẹ́. Ẹ̀yin náà lè máa tó bá wa dúpẹ́ lọ́wọ́ ara yín, torí pé ẹ gbìyànjú. Ìgbìyànjú yín yẹn òun ló jẹ́ ká mọ̀ wípé àṣẹ nífẹ̀ẹ́ wa. Ọ̀rọ̀ generator yẹn ń fún wa ní tough time. Ṣe rí lẹ́nìí, a ṣàlàyé kankan fún yín nípa transformer tá a sọ pé ó ń disturb wa ládùúgbò yìí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ló bẹ̀rẹ̀ bẹ́tẹ̀. A ti ra generator yẹn lénìí, a ti ra generator yẹn, ṣùgbọ́n mo láti ṣàlàyé àwọn nǹkan tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí pé ẹ̀yin fans wa, ẹ really try gan. Generator yìí ní ìṣirò owó Nàìjíríà, ó jẹ́ 3.2 million owó Nàìjíríà, 3.2 million. Ní gbogbo nǹkan bí oṣù 6 sẹ́yìn, wọ́n ń ta jẹ́ yẹn bíi 1.8 sí 2 million. But ẹ̀yin fans wa really try gan. Oníkálukú try, wọ́n sapá. Àwọn kan tiẹ̀ fowó sílẹ̀ lẹ́ẹ̀mejì, wọ́n ti fowó sílẹ̀, wọ́n tó padà tó fowó sílẹ̀. Owó tá a rí kójọ, owó tá a rí ṣàjọ, ó jẹ́ ₦2 million. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé mi náà tí mo jẹ́ agbẹnusọ yín, mo rí pé nígbà tá a ti announce kìíní yẹn lẹ́ẹ̀mejì sí, tá a ti rí pé owó yẹn ò pick up, mo rí pé ó dàbí pé àwọn èèyàn ti ṣe ìwọ̀nba tí wọ́n lè ṣe. Èmi náà wá mú 1.2 tó ṣẹ́kù, mo wá fi kún. Tó bá ti di lọ́la, a máa display generator yẹn fún yín lórí program wa. A ti ṣe fídíò yẹn already, so a máa display ẹ̀ fún yín láti lè fi hàn gbogbo ẹ̀yin fans pé a dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ kú ìfẹ́ wa o, a dúpẹ́ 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 o. Ìdí tí a ṣe pẹ́, iná yẹn disturb gan. Bí iná yẹn ṣe wá disturb la ṣe wá rò pé ibi tí nǹkan dé dúró yìí, àwọn fans ti try. Ẹ jẹ́ kí CEO Quadri Hamzat bíbí náà ṣe fi eléyìí tó ṣẹ́kù, èmi náà dà mọ́ pé ká lè lọ get generator yẹn. Aṣá àti gẹ̀tẹ̀ àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin fans wa la máa kí o, a dúpẹ́ gan lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Ẹ̀yin náà lọ láàfin ráyè ṣe program, ìyẹn ò lè ṣẹlẹ̀ mọ́, àyàfi táwa gan ò bá sí nílé. Ẹ dẹ̀ má gbàgbé pé mo sọ fún pé mo rìnrìn àjò kan lọ sí Qatar o. Ẹ má gbàgbé o, any moment from now, ó lè jọ́la, ó lè jẹ́ ọ̀túnla, anytime. Ẹ má gbàgbé pé mo ti ń dágbére fún yín tipẹ́tipẹ́ wípé àwọn QH Radio fans ní Qatar wọ́n retí wa o. Ẹ ṣé gan ni. Tó ètò ta lẹ́yìn ibo ni ká ti bẹ̀rẹ̀ náà o? Ṣé ròyìn ní ká kọ́kọ́ kà ní àbí ká kọ́kọ́ play voice notes? Ẹ jẹ́ ká kọ́kọ́ ka ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ kó tó di pé a máa lọ play voice notes. Ká kọ́kọ́ ka ìròyìn eléyìí tó tẹ̀ wá lọ́wọ́ kó tó di pé a máa lọ play àwọn voice notes. Ká kọ́kọ́ ka ìròyìn eléyìí tó tẹ̀ wá lọ́wọ́ kó tó di pé a máa lọ play àwọn voice notes. Tó lórí ibi tí nǹkan dé dúró, Mo kàn máa ń tì yín ni. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀la la máa fọ́ sí wẹ́wẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀la la máa fọ́ sí wẹ́wẹ́. Wọ́n ní bàbá Mohbad, wọ́n ti gbégbèsè lọ sílé ẹjọ́, wọ́n dẹ̀ ti sáàfù Wùmí ní ìwé ìpè ọ̀rọ̀ ti kan káwọn jọ ti ẹsẹ̀ òfin bọ̀. Ọ̀la lè máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Now, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad, ó kún nǹkan tí wọ́n sọ pé gbogbo wọn àwọn fẹ́ kán fara hàn ní kòrónà. Ọ̀la la máa ka ẹ̀kúnrẹ́rẹ́. Ṣùgbọ́n àwọn ìròyìn kan bẹ tí mo wá sáré kà fún yín briefly, tó jẹ́ pé ó ṣe kókó dẹ̀ ṣe pàtàkì gan. Òun náà ni wípé lórí ọ̀rọ̀ insecurity tá a sọ pé ó ń wáyé nílẹ̀ Yorùbá yẹn, lórí gbogbo àwọn wàhálà tá a sọ pé ojoojúmọ́ òun ló fi ń pọ̀ sí nílẹ̀ Yorùbá, Olóyè Sunday Igboho mà tún fi ọ̀rọ̀ míì síta. Ọ̀rọ̀ yẹn ló wá jẹ́ nǹkan tó jẹ́ pé bó ṣe kéré tó, bó ṣe lágbára tó, bó ṣe gbóná tó, á láti kà jáde fún yín. A gbọ́dọ̀ lé àwọn darandaran tó ń pa èèyàn kúrò nílẹ̀ Yorùbá. Ìròyìn ní Sunday Igboho ló sọ̀rọ̀ yẹn. Ajìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Olóyè Sunday Igboho sọ pé àsìkò ti tó láti lé gbogbo àwọn darandaran tó pa èèyàn tí wọ́n sì tó ń pa àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ kiri kúrò nílẹ̀ Yorùbá. Ìgbòho ó sọ nínú fídíò kan eléyìí tó ṣe pé ó ní gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ láti gba ara wọn sílẹ̀. Ó nítorí pé ẹnìkankan ò ní gbà wọ́n sílẹ̀ o. Ìgbòho ní kì í ṣe àwọn sójà ní Yorùbá nílò láti gba ara wọn sílẹ̀ lọ́wọ́ àwọn darandaran tó ń pa èèyàn kiri lórí oko wọn. A ń láti fẹnu kò kí a fi ìmọ̀ ṣọ̀kan lórí ìsọ̀rí ètò ààbò eléyìí tí ń kojú wa nílẹ̀ Yorùbá. A kò ní gbà láti dúró de ìjọba tàbí ẹnìkankan. Wọ́n ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú ilẹ̀ wa, a ò lè lọ sóko mọ́, ẹ̀rù sì ń bà wá lójoojúmọ́. Wọ́n pa àwọn ọba wa nílẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Èkìtì. Lẹ́yìn tí a bá lé àwọn darandaran apààyàn yìí dànù tán nílẹ̀ wa, nígbà náà ni a ó lè máa lọ sí oko padà láì bẹ̀rù. A ó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn bàbá wa láti wá ojútùú sí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá. Ìgbòho ṣàlàyé ọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ tó fi síta. Ìgbòho kò tó ṣe àìfi ìdí ẹ̀ múlẹ̀ pé òun kò ṣiṣẹ́ fún olóṣèlú kankan o. Ó ní ọ̀rọ̀ ìran Yorùbá òun ló jẹ òun lógún. Now, lórí gbogbo bí Nàìjíríà ṣe ń dàrú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní kí ni nǹkan tí Tinubu ń ṣe. Tinubu mà sọ pé wọ́n bẹ àwọn kó tó di pé àwọn gba ipò yẹn ni o. Ìyẹn dàbí àwọn ọ̀rọ̀ tuntun eléyìí tó tún jáde. Mo bẹ̀bẹ̀ gba iṣẹ́ yìí ni, n kò sì lè sọ pé kò tẹ́ mi lọ́rùn mọ́. Tinubu ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìlérí ọ̀tun fún ẹgbẹ́ ọmọ Yorùbá ní tá a mọ̀ sí Afẹ́nifẹ́re láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe kó sì padà bọ̀ sípò tó yẹ nípa àìsí ojú ìṣáájú ní gbogbo ẹ̀ka. Tinubu ní fífi ara jìn láti léwájú Nàìjíríà lọ síbi àṣeyọrí ètò ọrọ̀ ajé àti ìgbé ayé ilé tó ṣe fi yangàn ló jẹ́ òun lógún kọjá ohunkóhun. Tinubu ṣe ìlérí yìí lásìkò tó ṣe àbẹ̀wò lọ sí ọ̀dọ̀ àwọn olórí ẹgbẹ́ náà ní ilé alàgbà Reuben Afásùrántì ilé tó wà nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo ní ọjọ́rú Wednesday ilé tó kọjá yìí. Ibẹ̀ ló ti ṣèlérí pé Nàìjíríà yóò la àsìkò ìpèníjà yìí kọjá, kò sí bá a ti fẹ́ ṣe o, nítorí pé lẹ́yìn ohun gbogbo ayọ̀ yóò padà bọ̀ wá bá wa Nàìjíríà. Nàìjíríà yóò la ìpèníjà ètò ọrọ̀ ajé tó wà lẹ́nu èyí kọjá, iná yóò tàn lẹ́yìn gbogbo rògbòdìyàn. Mo bẹ̀bẹ̀ kí n tó gbaṣẹ́ yìí gan ni, mi ò sì lè sọ pé kò tẹ́ mi lọ́rùn mọ́. Mo gba gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí mọ́ra, gbogbo ohun tó yẹ ká ṣe òun ni a ti ṣe láti tẹ̀lé ìlànà àgbáyé.
Sí àwọn ayánilówó wa, a kò tí ì ṣe kọjá yìí, a kò sì ní kọjá yìí lọ́dọ̀ àwọn tá a ti ń yáwó. Gbogbo ọ̀nà tí a mọ̀ là ń tọ̀ láti rí i pé Nàìjíríà dé ibi àṣeyọrí rẹ̀. Ìpèníjà ètò ọrọ̀ ajé tí à ń là kọjá látìgbà tí mo ti gba ìjọba kò jẹ́ tuntun sí mi. Gẹ́gẹ́ bí gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Èkó, mo kojú àwọn ìṣòro tó jọ èyí náà tí àwọn èèyàn sì sọ fún mi gan pé kí n kọ̀wé fipò sílẹ̀. Ṣùgbọ́n nípa ṣíṣe ọkàn akíkanjú, ìgbésẹ̀ tó yẹ, ìpínlẹ̀ Èkó padà gun òkè àgbà sí ipò karùn-ún tí ètò ọrọ̀ ajé wọn tó ń ṣe dáadáa jùlọ ní ilẹ̀ Áfíríkà. A ní láti rọra lu àwọn ohun tí a ní pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé wa ni o. Mo gbé àpótí, mo sì ṣe ìpolongo láti sin Nàìjíríà nípa ìfẹ́ Nàìjíríà. Àwọn aráàlú wọ́n sì dìbò fún mi. Àwọn kan sọ pé mi ò lè wá sílé ẹjọ́ tribunal, wọ́n ní mi ò lè yege, mi ò lè borí. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Kódà gan nígbà tí a wà ní ilé ẹjọ́, mo tún sì ní àfojúsùn láti kojú gbogbo tó wà nílẹ̀ kí n sì kọjú mọ́bi tí mò ń lọ. A kò lè gbà kí wọ́n jẹ ètò ọrọ̀ ajé wa kan jẹrun. A kò ní lè pa ètò ọrọ̀ ajé wa fún ajẹnirun, àní lè gbélégbé lé ajẹnirun lọ́wọ́. Mo ti pinnu lọ́kàn ara mi láti ṣe àtúnṣe ètò ìṣúná wa àti láti fòpin sí ìwà ìmọ̀tara ẹni nìkan. Akọ̀wé àgbà ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Alàgbà Olú Fálàé, nígbà tó ń gba ẹnu Alàgbà Fásọ̀rántì sọ̀rọ̀, ó gbé oríyìn fún ààrẹ Tinubu lórí akitiyan rẹ̀ sí ìtẹ̀síwájú Nàìjíríà. Bẹ́ẹ̀ ló ṣe ìlérí láti ṣe àtìlẹ́yìn fún ìjọba rẹ̀. Ó ti mú àwọn ìlérí rẹ̀ ṣẹ láti padà wá síbí, torí pé Tinubu promise kó máa padà wá, ó sì padà wá. Níbi tí a ti gbàdúrà fún ẹ rèé. Èyí túmọ̀ sí pé ẹni tí kìí ṣe ẹni tó máa ń yẹ àdéhùn tó sì máa ń dúró lórí ọ̀rọ̀ rẹ̀ nìyẹn. Lónìí, àsíá wa ló gbé dání o. Wọ́n mọ̀ wá fún ìwà ọmọlúàbí, ẹni tí ó kájú òṣùwọ̀n, òtítọ́ àtàkìkanjú. Ìyẹn ní gbogbo ọ̀rọ̀ tí Tinubu àti àwọn Afẹ́nifẹ́re tí wọ́n sọ. Torí pé bí wọ́n ṣe sọ tán, òun náà la ṣe rò pé a gbọ́dọ̀ fi tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ká fi tó yín létí. Ẹ wá jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká gba apá ibẹ̀, ká gbà á kọjá lọ sí abala àwọn voice note eléyìí tó tẹ̀ wá lọ́wọ́. Bí a ṣe máa mọ́tò tì ní wá fún yín nìyẹn o, tí ẹ dẹ̀ máa gbọ́ nǹkan táwọn èèyàn ti sọ lẹ́yọ kọ̀ọ̀kan kó tó di pé a máa tún kà sí ọwọ́ wájú tó bá di lọ́la. Ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ọ̀la la máa mú wá fún yín. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà àkúṣẹ́ ni o. Mo kí yín, mo kí gbogbo àwọn amẹ̀wà yín nínú stúdíò ń bẹ̀. Ayé bọ̀bọ̀, ayé gbẹ̀ngbẹ̀, ayaba olórí láàfin àti wa Àdùfẹ́ Akéwì, mo kí yín. DJ Basj, ẹ̀kú ọjọ́ mẹ́ta o, àkúṣẹ́ ni, ẹ̀kú àfọmọ ènìyàn ṣe, mo kí gbogbo yín lápapọ̀. Alhaji Hamzat Quadri, ṣe rí nípa ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n méjì tí ẹ gbé wá sórí program ní èní, nítorí mo tiẹ̀ ti wà lórí rédíò lẹ́nìí, mo ti gbọ́ orin títí, but ìgbà tí mo rí pé kẹ́ ẹ wọ stúdíò ká gbóhùn yín, mo ní bóyá ẹ lọ fún iṣẹ́ ìwádìí kan ni, bó ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ nípa Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, mo ti sọ fún yín pé akíkanjú ọkùnrin lójú ogun ni. Ṣé gbọ́? Bẹ́ẹ̀ni dẹ̀ ṣe wà yìí, mo ti mọ̀ wọ́n ó ṣe díẹ̀. Bí ọmọkùnrin tàbí ọmọbìnrin tí ò bá ti fi orí gbá, tí wọ́n bá ti fi orí gbá rí, ibi tó ń kọjá tó ń forí gbá yẹn, wọn ò ní mọ bó ṣe yẹ kó bẹ̀rẹ̀ o. Wọ́n ti wá mọ bó ṣe máa bẹ̀rẹ̀ nítorí wọ́n ti fi orí gbá rí níbẹ̀. Bí ò dẹ̀ lè wá kú kan, kò lè jóye lé bàbá ẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bọ́n ṣe ń gba olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ nímọ̀ràn, wọ́n ń gbà nímọ̀ràn. Bọ̀tí ẹnì yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ọ̀rọ̀ mi ní àná, olóyè Sunday Ìgbòho kò ń ṣe pé bóyá pé owó ló ń wá lọ sínú Yorùbá Nation, kò ń ṣe pé bóyá pé ipò ló ń wá lọ, kò ń ṣe bóyá pé agbára kan ló ń wá lọ. Ó fẹ́ gba Gbogbo ilẹ̀ Yorùbá lẹ̀ kúrò nínú ogun Fúlàní. Ó fẹ́ gbà wọ́n kúrò ní ọwọ́ ogun Fúlàní ni gbogbo ilẹ̀ Yorùbá. Ó fi tinútinú ṣe iṣẹ́ yẹn for the peace and harmony kó bá lè jẹ́ tiwa ní ilẹ̀ Yorùbá ni. Ṣé lọ́tún lọ́sìn àwọn ọmọ ẹ̀yìn oníkálukú wọn ló ń dájà sílẹ̀? Ṣùgbọ́n èmi ò ní yé sọ, lóòótọ́ lẹ sọ nínú program pé ìṣètì tí àwọn ọba wọn lè pè wọ́n kí gbogbo wọn jókòó, wọ́n ní pé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ kí wọ́n gba Yorùbá kúrò ní ọwọ́ Fúlàní. Ṣùgbọ́n mímọ̀ ẹ pé èèyàn kan wà tó máa fi tinútinú tó máa fi ṣe iṣẹ́ yẹn, tó máa fi dìlífà iṣẹ́ yẹn ju èèyàn kan lọ, nítorí dá èmi lójú. Èèyàn kan wà tó jẹ́ pé ó máa fi tinútinú ó máa fi ṣe iṣẹ́ yẹn ju èèyàn kan lọ, ó máa fi tinútinú ẹ̀ ṣe dépò bíi pé ó máa dìlífà iṣẹ́ yẹn. Èkejì, títí wọn ò ju kán gba kọ́ńtrátì lọ. Ẹ má jẹ́ àfi ẹ̀tẹ̀ sínú kíní ká máa palàpalàpà. Ó jọ yé gbogbo wa, ó jọ yé gbogbo wa. Èèyàn kan máa fi ara ṣiṣẹ́ ju èèyàn kan lọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn níbẹ̀ ó ti jọ yé oníkálukú wọn. Ṣùgbọ́n àwọn ọba ilẹ̀ Yorùbá ni kí wọ́n dìde, nítorí olóyè Sunday Igboho tó padà dé, ó rẹ́dì láti ṣiṣẹ́. Àwọn ọba kẹ̀dẹ̀ ní wọ́n ti kojú ìyà. Àwọn tí àwọn agbẹnipa yìí ti pa ń sìn, wọ́n ti pa wọ́n, ti pa wọ́n lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọba ti dìde, ọ̀pọ̀lọpọ̀ ọba ló wà níbi tó ti sin òkú yìí ẹ̀. Tí wọ́n bá rẹ́dì kí wọ́n tètè ti olóyè Sunday Igboho lẹ́yìn, kí wọ́n tètè mọ̀ bó ṣe máa jẹ́, kí wọ́n ṣiṣẹ́ ẹ̀ láṣeyọrí, kí àwọn agbẹnipa kó má pa wọ́n mọ́. Nǹkan kan ṣo tẹ́mi rí níbẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ nípa Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho pẹ̀lú Saheed Òṣùpá, ọ̀rọ̀ yẹn mi ò lè dá sí o. Ó ti pẹ́ tẹ́mi ti mọ Sunday Ìgbòho pẹ̀lú Saheed Òṣùpá o. Wẹ́dà gbére fún kò gbére fún, ó travel out kò travel out, ó ti jọ wà láàrin olóyè Sunday Ìgbòho pẹ̀lú Saheed Òṣùpá. Ó lè wà jẹ́ pé ńgbà tó kù bí ọ̀sẹ̀ kan, ohun tí Saheed Òṣùpá bá nílùú tó lọ, ó ti kọjá ohun tó rò tẹ́lẹ̀ lọ. Wọ́n dẹ̀ jọ, wọ́n sì jọ máa sọ̀rọ̀ lórí fóònù kó tó di bí pé olóyè Sunday Ìgbòho ń sin òkú yẹn ní ọjọ́ yẹn. Mo ti mọ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà pẹ̀lú Saheed Òṣùpá nísìn nígbà tí bàbá wa Ládọjà ó wà ní gómìnà of Ọ̀yọ́ State, lèmi ti mọ̀ wọ́n, wọ́n jọ jẹun jọ mu ni. Nígbà tí olóyè Sunday Ìgbòho wà ní Bẹ̀nẹ̀ níbi tí wọ́n gbé sí i mọ́, Saheed Òṣùpá lọ síbẹ̀ ó tó bí ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣẹ̀gbọ́n nínú àwọn olórin Saheed Òṣùpá lọ síbẹ̀ jù, mi lè dá sí àárín wọn. Ní gbogbo ìgbà tá à ń ṣiṣẹ́ tó kún bọ̀, olóyè Sunday Ìgbòho ìgbà ìkẹdẹ nìyí, Ṣògo tó jẹ́ olórí custom òun ló wà níṣẹ́ nígbà yẹn. Ìgbà lèmi ti mọ olóyè Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, bẹ́ẹ̀ ni mo ti mọ̀ wọ́n, mi lè dá sí àárín wọn. Ó jọ yí àwọn méjèèjì bí Saheed Òṣùpá bí ó ṣe lè wá síbi ìnáwó ìyá Sunday Ìgbòho yẹn. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ lórí ẹ̀. Nǹkan kan ṣo tèmi kàn fẹ́ Alhaji Hamzat Quadri, kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá kí wọ́n dìde, kí wọ́n jọ pé àwọn méjèèjì, kí ààrẹ Ìbà Gani Adams kó má lo ìwà tí wọ́n ń lò nípa ọ̀rọ̀ owó kó má fi ṣe ìyẹn, nítorí gbogbo ipá àti agbára tí olóyè Sunday Ìgbòho tó ń sà, Ìbà Gani Adams ló yẹ kó máa sà, kó gbogbo àwọn àmẹ̀wà wọn kó kọjá sínú igbó kí wọ́n lọ lé àwọn Fúlàní yẹn dànù. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣeun.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà.
Assalamu alaikum, Alhaji. Ẹ kú iṣẹ́ ń bẹ̀ o. Mo kí gbogbo àwọn ọ́fíìsì ń bẹ̀ yẹn o. Mo kí gbogbo àwa fámìlì KH Radio. Náà wà pẹ̀lú àdúrà wa gba ojú òní tiwa o. Àìbá ti ṣe àwọn náà gbégbá o. Àlẹ́ ẹ kú iṣẹ́ náà náà fi ṣe yìnyín o. Justice fún Mohbad, ọ̀nà àjẹkárí gbà inshallah. Ah, nípa ti ìyá Mohbad tẹ́ ń sọ, àwọn èèyàn Ọlọ́run ní jẹ́ kán sọ̀rọ̀ tí wọ́n ti sọ. Ìyá yẹn kò a ti sọ pé kò ń ṣàbíamọ́ ìyá dà pé agbọ́n ni gan ni bí a ó ní psycho àdónà. Anyway, gbogbo nǹkan tó ń gbọ́ yìí táṣìírí tó ń tú díẹ̀díẹ̀ lẹ́yìn tó wá ń gbé ọmọ ọjọ́ tó ń dirun fún, tó ń gbé gíláàsì sójú yìí, tó ń ṣe dírámà, ìyẹn tún lẹ ó tún lẹ́tí kẹ́ ọ. Wẹ́ èdè mi ni pé kò gbà tó yẹ pé òun kọ́ ló tọ́ ọmọ yẹn, kò jìyà lórí ẹ̀, so kò yẹ kí ara ọmọ ta. Owó tó wá gbà náà ló ti wá gbà, ìhun náà ló jókòó tì kí Wùnmí máa kó wá fún un. Ọlọ́run á wà pẹ̀lú wọn ṣá. Wọn kò jẹ́ àhálà ń gbà ó bá yá. Ó dẹ̀ bí púpọ̀, so kò lè jẹ́ kó ọmọ ìmọ́lẹ̀ yẹn kò lè jẹ́ kí tiẹ̀ tá lára. Ó sì bí, ó ti bí púpọ̀, so á tún tẹ̀síwájú, yóò tún bí sí i. Ẹ mọ̀ pé olóṣó ni, olóṣó bíi mọ́tẹ́ dọ́tà ìlú ẹ̀ náà ni, so wọ́n bá ara wọn mu. Ọlọ́run á jẹ́ àríjọ justice fún ti Mohbad táwọn wà lágbára Ọlọ́run. Kò sú wa o, ọ̀rọ̀ tí Mohbad ò sú wa, kò dẹ̀ ní sú wa láéláé. Á rí justice yẹn inshallah. Okay, take care. Bye bye.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, ká jẹ́ òkú ká jẹ́ o. Yorùbá o, QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà lọ́kùnrin.
Hello sir. Alhaji, ẹ kúṣẹ́ o. Mo kí gbogbo yín o. Mo dẹ̀ kí gbogbo àwa member QH Radio family. Mo send message kan. Mi rò pé ẹ wò ó. Bóyá láti jẹ́ tàbá yìí mo tún rí post ẹ̀ láàárọ̀ yìí. Nǹkan tí mo kọ síbẹ̀ òun náà ni wípé mo fẹ́ kí ẹ advice Mr. Muyiwa àti baba Mohbad kan insist lérí ọ̀rọ̀ private autopsy. Ìjọba ò ṣe nǹkan kan lé lórí o. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó dẹ̀ accept 9, 9, 10 months, 10 weeks fún wọn, òun máa ń ṣiṣẹ́ tiẹ̀ steady and slowly, but ìyẹn ò díwọ́ private autopsy because kò sí guarantee. Tán bá tiẹ̀ ṣe pé wọ́n fẹ́ fún wa ní truth, kò sí guarantee wọn lè fún wa ní result tó máa fi fún public. Táwọn bá ṣe tiwọn, tí public bá ṣe tiẹ̀, káwa compare. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí. Ọmọ ọ̀rọ̀ mọ́ni àbí nǹkan kan. Even mo fi voice message ránṣẹ́ before days ago, ẹ ò ká, but notwithstanding, ara nǹkan tó wà nínú mi tí mo fẹ́ sọ náà ni ọ̀rọ̀ autopsy, then CCTV camera.
Kí lọ́ọ̀yà kó lọ ṣe investigation bó ṣe lè lọ rí root kìíní yẹn ní ọ́fíìsì àwọn tó ń ṣe kìíní yẹn, àwọn tó wà fully involved in media, wọ́n á mọ̀ bó ṣe lè trace original kit yẹn lọ́fíìsì wọn. Then phone Mohbad, ó yẹ kágbáyé béèrè lọ́wọ́ Wùmí bó ṣe ń béèrè tó pa ọkọ ẹ̀. Tó bá ní pé wọn àfẹ́ kó ń sọ̀rọ̀ àwọn tó wà nídìí ikú ọkọ òun, fóònù tó wà lọ́wọ́ ẹ̀ ńkọ́ tí Mohbad ń béèrè lọ́wọ́ ẹ̀ kó tó di pọ́nmọ yẹn kú? Nǹkan tí mo fẹ́ bá yín sọ nìyẹn. Mo ti resend èèmù mi, mo ti send ẹ̀ 3 days ago.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ ó bùgbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí.
Hello, Alhaji Quadri, ẹ káalẹ́ sà, ẹ kú iṣẹ́ náà, kò ní rẹ̀yìn, kò ní sú yín, iléeṣẹ́ yìí ò ní dàrú, ẹ ní firú ẹ̀gbá lágbára Ọlọ́run, ayé gbẹ̀ngbẹ̀. Ẹ ra sà, ẹ kúṣẹ́. Àdùfẹ́ eléwì, báwo ni àbúrò, ṣe dáadáa ni? Ẹ ǹlẹ́, ẹ kúṣẹ́. Àti àwọn tó kù tí mi ìdárúkọ wọn, ọ̀nà yín á tòrò, ilé yín ò ní bàjẹ́. Ẹ jẹ́ kí n sọ fún yín, ìyá Mohbad Bọ́sẹ̀, ó ti ya wèrè. Ṣé àmọ̀ pé wèrè gidi ló yà yìí? Ẹni tó ń gbégò sójú, tó ń gbọ́mọ, tó ń gbégò fọmọ, bó ṣe ń kọrin fọmọ gan, ọmọ máa ń gún ẹnu ẹ̀ síwájú ni. Ọmọ òun fẹ́ kó fọwọ́ kàn òun lẹ́nu. Ẹ mọ̀ pé nani ló ń ṣe nílé Wùnmí ni, nani ni, torí kò sẹ́ni tó fẹ́ ṣiṣẹ́ ní lọ́dọ̀ Wùnmí àti nani. Ìdí ni wípé ó ti rí Wùnmí ní apààyàn, ó ti rí pẹ́jẹ́, wọ́n ti rí pẹ́jẹ́ ń rùn lọ́wọ́ ẹ̀. Kò sẹ́ni tó lè ṣiṣẹ́ nílé ẹ̀, kò sẹ́ni tó lè ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀. So Bọ́sẹ̀, nani ló ń ṣe, nani ló ń ṣe. Ó dẹ̀ ti ya wèrè bó ṣe wà yẹn. Wèrè ń jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n ń wíru, ó ń wíru. Ẹni tí ò mọ ohun tó kàn, ẹlẹ́ṣẹ̀ òsì abíyágbá. Ṣèbó náà sọ tó nígbà tí Mohbad fẹ́ fún ní 5 million, pọ́jọ́ gangan tó promise pé tóun bá ti ṣó yẹn dé ló máa fún ní 5 million, tí Mohbad tí ò pọ̀jọ́, tí ò pòṣù, tó fi kú dànù. Bóyá dẹ̀ ti fún ní 5 million yẹn sìn, owó nani tó fẹ́ fi ṣí ṣọ́ọ̀bù, owó tó máa pátán máa fi ṣòkú ẹ̀, tán ní rí pósí rà fún. Bó ṣe wà yẹn, á ti kú ọjọ́ 3, wọn ní mọ̀ kó kú sílé. Ìyá Mohbad ti ya wèrè, Bọ́sẹ̀ ti ya wèrè. Bọ́sẹ̀ kò tiẹ̀ ń ṣe ìyá Mohbad, fake ìyá Mohbad ni, fake ìyá Mohbad ni. Apànìyàn, olè, agbọ́mọta, ẹni tó tọmọ inú ẹ̀ torí owó ní òní tọmọ ọlọ́mọ. Nani ló ń ṣe lọ́dọ̀ ogun wọn. Wọn pátánà Mohbad ni, kì í ṣe ìyàwó Mohbad tá à ń pè níyàwó.
Ó ń pọkọ òun, wá ní kó máa sọ pọkọ òun. Ta lọ́kọ ẹ̀? Ta lọ́kọ wèrè? Wọ́n máa pààyàn láwọn kan ń dẹ́rù bà wọ́n. Wọ́n ń dẹ́rù bà ẹ́, ó gba lọ́ọ̀yà. Wọ́n ń dẹ́rù bà ẹ́. Òun tákù. Olóòfẹ́ kẹ́nìkan kan gbọ́rọ̀ èèyàn kan mọ́ kó má lọ fẹ́fọ́ ọkọ ẹ̀. Ó mọ̀ mọ̀ pé Mohbad lọ́kọ ẹ̀, kì í ṣọkọ ẹ̀. Agent ni. Wọ́n trap ẹ̀ fún Mohbad ni. Tóun ló lè ṣiṣẹ́ yẹn, òun ló lè gbéṣẹ́ yẹn fún. Ìyàwó ọdún kelo sí ọdún kelo, oṣù kelo sóṣù kelo. A máa rí justice òdodo. Àṣírí wọn ti ń túbọ̀ àná máa ya wèrè sẹ́. Wùnmí sì máa ya wèrè. Ìyá Mohbad ti bẹ̀rẹ̀ wèrè. Torí aráalé ló máa pè ní kínní. Aráàta gbogbo wa ti mọ̀ pé ó ti ya wèrè ni. Ó ń pààrọ̀ aṣọ, kò lè ṣọ̀fọ̀ ọmọ ẹ̀ fọdún kan. Ìyẹn lẹ fi máa mọ̀ pé ó ti ya wèrè. Gbogbo ohun tó ń sọ òlójútùú, kò ní ìtumọ̀. Ó wá di bèbí aláwo sílé, kó gbọ́mọ dání, kó máa bá ṣeré, kó máa yà ní fọ́tò. Olóṣì, ìyá òṣì, ìyá àyà. Ẹ má bínú jàre, ara ló ń ta mí. Bí pé kí n rí obìnrin yẹn kí n dá síìdì sí lára ni. Mo ṣe ń ṣe yẹn, mo ṣe ń ṣe rádaràda rédèrèdè lórí TikTok. Wọ́n ní kó máa jí wèrè ṣe, kó tiẹ̀ wá jí ṣe, wèrè ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Àṣírí rẹ̀ gbọ́ yẹn, wèrè ti bẹ̀rẹ̀ sí. Ẹ máa bẹ́tò wa bọ̀ jàre. A máa rí justice lágbára Ọlọ́run. Mo like Àdùfẹ́ Eléwì, gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn. Bàbá Wùnmí ò lè dá sí. Bàbá Wùnmí ò lè dá sí torí kò trust Wùnmí. Wùnmí gan ọ̀nà tán fún bàbá ẹ̀. Ọlọ́ba náà ni bàbá ẹ̀. Bàbá ẹ̀ mọ ó mọ eléyìí tó jóòtọ́, ó mọ eléyìí tó jẹ́rọ̀. Bàbá oníbàbá ó yá ayọ̀ rẹ̀ báwọn tán náwó náà nìkan máa dáràn. Wọn lè pe bàbá yẹn kó dá sí. Àwọn ẹbí bàbá gan ò lè dá sí torí wọn gbá ti ìyá wù wọn. Wọn gbá tiẹ̀, ìyá òṣì tó bímọ òṣì, ìyá àyà tó bímọ òṣì, ìrankíran rádaràda rédèrèdè. Ó kàn dùn mí pé ó kó bá family yẹn. Family bàbá yẹn fún well to do ni wọ́n, ṣùgbọ́n ìyá olórí burúkú ìkan ògbé kan, apanijayé ni wọ́n. Wọ́n ti ń ṣe tipẹ́. Aláṣẹ́wó oníṣìnà ni wọ́n nílé wọn. Ẹ pílẹ̀, ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́ ohun tí mo sọ. Ẹ má fi pamọ́ sà. Yẹ sà, ẹ kúṣẹ́.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.